Kò sẹ́ni tó lè dá ètò ìbúra sípò ààrẹ Tinubu dúró rárá, Sultan ló sọ bẹ́ẹ̀. Sultan tìlú Sokoto tó tún jẹ́ olórí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ní Nàìjíríà, Alhaji Mohammed Saad Abubakar, ti sọ pé kò sóhun náà tó lè dí ìbúra sípò ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lọ́wọ́ láti má ṣe wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Sultan sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2023 níbi ètò pàtàkì kan báyìí, níbi táwọn ọba aláyé gbogbo nílẹ̀ yìí àtàwọn ẹlẹ́sìn àbáláyé ti foríkorí láti wá ojútùú sí bí orílẹ̀-èdè wa yóò ṣe ní ìlọsíwájú sí i nínú ohun gbogbo. Àkànṣe ètò náà, èyí tó wáyé nílùú Àbújá lọ́hùn-ún, níbẹ̀ gan-an ni Sultan tuntun gba àwọn èèyàn orílẹ̀-èdè yìí lámọ̀ràn pàtàkì kan pé ohun tó kù fún wọn báyìí ni láti máa fàdúrà gidi ran Tinubu lọ́wọ́ kó lè ṣàṣeyọrí nínú ìṣàkóso rẹ̀ bó bá ti gbọ̀pá àṣẹ lọ́wọ́ ìjọba tó máa kúrò lórí àlééfà láìpẹ́ yìí. Emir ní agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ ni, ọjọ́ péréte ló kù fáwọn aláṣẹ ìjọba tó wà lóde yìí láti lò nípò náà. A gbọ́dọ̀ máa gbàdúrà gidi fún ìjọba tó ń bọ̀ lọ́nà báyìí ni o, kó lè ṣàṣeyọrí nínú ohun gbogbo tó bá dáwọ́lé pátá, torí kò sẹ́ni tó máa yẹ ọjọ́ náà. Kò sóhun tí ẹnikẹ́ni lè ṣe sí i rárá pé kí ètò ìbúra sípò fún Tinubu má wáyé. Ìjọba tuntun gbọ́dọ̀ bọ́ sípò lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, nítorí pé Ọlọ́run ọba nìkan ṣoṣo la gbé ọkàn wa lé lọ́wọ́ báyìí, ó sì dájú pé kò ní í já wa kulẹ̀ rárá. Lẹ́yìn tí Tinubu bá gbàjọba rẹ̀ tán, ohun kan tó kù fáwọn aráàlú ni pé ká máa fàdúrà ràn án lọ́wọ́ kó lè ṣàṣeyọrí nínú ìṣàkóso rẹ̀. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Sultan tún gba gbogbo àwọn aráàlú lámọ̀ràn pé kí wọ́n yẹ̀bá fóhunkóhun tó lè dá wàhálà tàbí ìjà àti ìtàjẹ̀sílẹ̀ láàrin ìlú, kí wọ́n sì máa wá bí orílẹ̀-èdè yìí yóò ṣe wà níṣọ̀kan ni, torí nínú ìṣọ̀kan ní Nàìjíríà lè ní ìlọsíwájú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.